Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ah, wàhálà kan tó ti dé bá àwọn kan báyìí nísìnyí. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi share fídíò yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, nǹkan mẹ́ta ni mo gbé wá fún yín tí mo fẹ́ jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa gbọ́ sí, torí nǹkan báyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀ ká wá dákẹ́. Tá bá wá dákẹ́, kí wá ní kókó pàǹpàǹpà fẹ́ gbá òmìnira? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí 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 báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Germany government, ó lágbára o. Mo máa play ẹ̀ fún yín sí kí ẹ fi tí ara yín gbọ́, kó má dàbí pé àmọ́ bí fake news ẹ ti pọ̀ jù, kíníkan kìnìkan. A lot of people tó bá gbọ́ nǹkan látẹnu mi tó jẹ́ kí ẹ farabalẹ̀, ẹ máa ṣe ẹ̀tanú, ẹ̀tanú tí ó lè gbé yín dé anywhere, ẹ̀tanú tó jẹ́ pé ẹ kàn máa máa ṣe náà ni, kò sí kankan tẹ fẹ́ ṣe. Ókè, nísìnyí báyìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ní àwọn kan tó ń bá mi fa wàhálà. Kí ni wàhálà tó ń bá mi fà? Ẹ àbí tí ẹ ti pọ̀ jù, torí owó lóyún ṣe kan tó ń ṣe kíní kan kìnì kan, igbá kan, àwo kan, igbá kan, kíní kan kìnì kan. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ yóò lè ṣe. Mo fi Ọlọ́run búra fún yín, tí ẹ bá dẹ̀ wà careful, mo máa drag gbogbo yín lórí social media tó pa yín á bàjẹ́. Kí ni problem yín? Gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi lẹ mọ̀ pé mo máa ń respect ẹ̀yin tẹ́ jẹ́ fans mi, tí ẹ jẹ́ subscriber mi, tẹ́ jẹ́ ìyá mi, tẹ́ jẹ́ bàbá mi. Ṣùgbọ́n àwọn olórí burúkú kan wà tó jẹ́ pé ẹ tí ẹ sínú fans mi, ẹ sínú subscriber mi, ẹ sínú àwọn tó ń wò mí. Kẹ́lẹ́ bàbá mi sọ, kẹ́ bàbá mi sọ nonsense tí ò lọ. This is close to 14 years tí mo ti operate as a media personnel. Ṣẹ́yìn lẹ fẹ́ kọ́ mi ọtí máa ṣe ni? Kò ṣe bẹ̀yẹn mò ń lọ. Nǹkan tí mo ní mo gbé wá fún yín lórí nǹkan tí ìjọba Canada, tí ìjọba Germany ṣe, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Ìjọba Germany, wọ́n ti gbé ìgbésẹ̀ kan tó lè jẹ́ wípé èmi ò pé ìgbésẹ̀ tó dáa ni. Mi ìdẹ̀ tún lè bá wọn wí, mo tún lè sọ pé ìgbésẹ̀ tó dáa ni. Kí ni ìjọba Germany ṣe? Kábíyèsí Elédùmarè, ẹ jọ̀ọ́ bá mi pín show yìí nítorí Ọlọ́run, ẹ bá mi pín, ẹ jẹ́ kó lọ viral. Irú formation tèmi fẹ́ sọ yìí, àwọn olórí burúkú tí wọ́n pariwo ẹ máa bí kíníkan kìíní, wọn ò lè ṣe o. Kẹlòmíì nu wọn lè gbójú síta. Do you know what I sacrificed to be here? Ṣe rò pààrọ̀ ọjọ́ kan ni mo kọ̀ jí tọ́nà sọ mí di báyìí? I started from the root. Tẹ́yìn náà bá fẹ́ dàbí Mass B, ẹ lọ start from somewhere. Go and start from somewhere. Ẹ torí pé ẹ ń rí mi lókè, kẹ̀ ń rí mi pẹ̀lú àwọn èèyàn ńláńlá tí ẹ l'access àti dé ọ̀dọ̀ wọn. So because of that, ẹ wá ń fi ẹ̀tanú, ẹ fẹ́ fi ba ayé ara yín jẹ́. Nǹkan tí ìjọba Germany ṣe yìí, tèmi fẹ́ wá sọ iṣẹ́ yìí mọ̀. Olórí burúkú yín, ẹ kẹ́ ẹ̀ mọ̀jú kí ẹ kàn máa ṣe wòtòwòtò lọ. Ìlara tẹ̀lé ṣe yẹn ló máa pa yín. Kò ń ṣẹ̀yìn olólùfẹ́ mi dáadáa ni mo bá wí o. Kàwọn olórí burúkú kan wà tó jẹ́ pé wọ́n á dẹ̀ máa send àwọn message tí ò yẹ sínú DM mi. Wọ́n á máa send àwọn ọ̀rọ̀ kò bá kùgbé. Ẹ ṣọ́ra yín o, be warned. Now, kí ni ìjọba Germany ṣe? Mo fẹ́ pè ẹ́ kí gbogbo wa jọ gbọ́. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tá a bá tún wò lápapọ̀ náà, ó jẹ́ kó rí bẹ́ẹ̀, torí pé tí a ò bá tún lù wa ṣe, irú nǹkan báyìí kò ní ṣaláì má ṣẹlẹ̀. Kò dẹ̀ ṣe Germany nìkan, ó ti ń ṣẹlẹ̀ ní a lot of countries of the world. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sọ pé àwọn ò fẹ́ àwọn ọmọ Nàìjíríà mọ́. Ó nígbà tí mo wà ní Kòtónú, wọ́n á máa sọ pé àwọn ò gbélé fọ́mọ Nàìjíríà. Kẹjẹ́ kí n play àwọn audio kan fún yín kẹ́ gbọ́. Kó má ṣe o pé ẹ máa gbọ́.
I support Sunday Igboho.
Ah, sọ́ọ̀rù ń kọ́ ilé.
Òun kọ́ nì máa play fún yín sí ìkẹgbọ́. Ó ní audio kan tí mo fẹ́ play. Kẹ má bínú, mistake ni mo fi play tí mo play sí. Máa play ẹ̀ sí, ẹ máa gbọ́.
Nàìjíríà ti ṣe ìlú abínibí wọn, wọ́n ti múra.
Pé ẹ máa gbọ́.
Ẹ̀yin tẹ́ bá lẹ́bí lára lórílẹ̀‐èdè Germany, kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbáradì fún àwọn kú bọ̀dá àti big aunty tí wọ́n ti pẹ́ gan lórílẹ̀‐èdè Germany. Bí orílẹ̀‐èdè Germany ṣe ṣetán o láti dá àwọn ọmọ orílẹ̀‐èdè yìí tí wọ́n tó 14,000, 14,000, padà wá sórílẹ̀‐èdè yìí. Olórí orílẹ̀‐èdè Germany, Olaf Scholz, ló sọ yìí mọ̀ pé orílẹ̀‐èdè ṣetán o láti dá àwọn orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n lé ní 14,000, 14,000, padà wá sílé tí wọ́n ti ń
Mi tí bí ẹ̀tọ́ o. Orílẹ̀-èdè Germany, wọ́n fẹ́ dá ọmọ Nàìjíríà 14,000, wọ́n fẹ́ dá wọn padà wá sílé. Wọ́n ní kódà ẹni tó ti lò 50 years ní Germany wà nínú wọn, ẹni tó ti lò 40 years, ẹni tó ti lò 30 years. Ẹlòmíì wà, ó ti sọ àpò ìyàkọ́, ó ti gbàgbé pé òun ti ẹ̀tọ́ mọ́ Nàìjíríà. Now Germany ti ṣe bẹ̀bẹ̀ sí i. Nínú àwọn 14,000, ó sure fún mi déwájú Ọlọ́run pé ọmọ Yorùbá tó máa bẹ̀ máa lé ní 8,000, 8,000 or 10,000 nínú àwọn 14,000 tó fẹ́, torí Haúsá òkè lọ ṣẹrú nílùú nílùú. Tó bá lọ, wọ́n lọ gbádùn ni. Àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Germany, àwọn Yorùbá àtọmọ Ìgbò ní. Tá bá dẹ̀ máa wò nísìn, Yorùbá sì máa ní bí i 10,000, Ìgbò lé ní 4,000 tàbí kí wọ́n ní 2,000. Yorùbá ló máa lọ ń ṣẹrú káàkiri gbogbo àgbáyé. Tọmọ Ìgbò bá lọ sí ìlú kan, ó fẹ́ lọ kọ́ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ní kó wá ṣe nílé. Ṣùgbọ́n àwa Yorùbá, tá bá make millions of money, a máa takú sí ìlú òyìnbó. Gbogbo nǹkan tá à ń sọ yìí tàbí sọ fún yín pé ẹ jẹ́ kí a ṣiṣẹ́ lórí bá ṣe máa dá dúró, tá máa ní orílẹ̀-èdè tó ní àlàáfíà. Nísìnyí báyìí, àwọn òyìnbó wọn ò mọ̀ yàtọ̀ Yorùbá, Ìgbò, Haúsá, torí wípé wọ́n ti gbọ́ gbogbo bó ṣe ń pa àwọn èèyàn sóríṣiríṣi. Wọ́n ti believe pé àwa ọmọ Nàìjíríà, pé the same thing ní gbogbo wa. Ìdí nìyẹn táwa Yorùbá ta fi gbọ́dọ̀ dá dúró láti lè re-identify ara wa, ká jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé we are not Nigerians, we are Yorùbá nation citizens, torí pé a kò gbé passport, green passport dání. Ẹ́ ṣé èèwọ̀ ni pé kéèyàn gbé green passport dání? Ìsìn báyìí gbogbo, ok, ẹ lọ sí South Africa. South Africa ò tiẹ̀ fẹ́ fojú rí Nàìjíríà. Gbogbo àwọn Africans ni wọ́n lé níbẹ̀, ṣùgbọ́n ti Nàìjíríà ló worst. Wọ́n ní àwọn bàbá ńlá bàbá àwọn ni wọ́n jìyà jìṣẹ́ tí wọ́n jà fún orílẹ̀-èdè àwọn. Àwọn jà fún orílẹ̀-èdè àwọn kó lè da, kò sí pé kó lè da fàlejò, kó lè da fáwọn ọmọ onílùú, pé ẹ̀yin àlejò kọ́ occupy ìlú àwọn, ẹ jẹ́ káwọn ọmọ onílùú kí wọ́n rí kankan ṣe, ẹ jẹ́ kó ríṣẹ́ ṣe, kẹ́ ẹ jẹ́ kó gbádùn, débi pé àwọn tó ní big big plaza, big big shops, wọ́n lé gbogbo wọn dànù sílùú wọn. Ọ́nẹ́ni tó bá lọ ìjọ 3, ìjọ 4, á lọ ṣẹ̀wọ̀n ní South Africa. Gbogbo ara rí fídíò yẹn. Now Germany náà ti gbé tiwọn dé. 14,000 ọmọ Nàìjíríà ló fẹ́ lé kúrò ní Germany. Inú tèmi ti ẹ̀dùn, torí mo mọ̀ pé àwọn tó ń lé bọ̀ láti Germany yẹn, tí ká tẹ̀ sọ pé àwọn ọmọ Yorùbá bí àbí pé ká bù kéré bí Yorùbá, bí ọmọ Yorùbá 10,000, torí àwa Yorùbá la máa lọ di Mario sílùú onílùú, tá máa ń ṣẹrú. Ìgbò kì í fi bẹ́ẹ̀ ṣẹrú. Tí Ìgbò bá lọ sílùú kan, tó bá ti make ẹ̀, ó ń bọ̀ wá invest ní Nàìjíríà ni. But àwa Yorùbá la máa wà lóyìnbó, tá a máa kọ́lé sí Nàìjíríà, tá a máa ṣe, tá a máa takú sọ̀hún, tá a máa di Mario. Now ó ti ṣẹlẹ̀ báyìí o, Germany ti yọwọ́ o. Ṣèbẹ́ gbọ́ audio tí mo play, mo tún máa tún play fún yín. Fún ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, tẹ́ bá mọ̀, ẹ bá mi pín show yìí, ẹ máa kọ opinion yín sí comment section. Ẹ̀yin náà ẹ wò ó, ṣé tí Nàìjíríà bá jẹ́ ìlú tó bá jẹ́ ìlú olóríire, tó bá jẹ́ ìlú tó lálùbáríkà, ṣé wọ́n máa lé àwọn citizen wọn? And a sọ fún yín pé orúkọ yẹn ti wà polluted. Nàìjíríà kọ́ gbòrúkọ sórí ni. They don't, oh my goodness, ah, kẹjá máa gbọ́ lọ.
Ẹ̀yin tẹ́ bá lẹ́bí lára lórílẹ̀.
Wọ́n dídì ṣe announcement yẹn ni o. Eléyìí tí mo ń play, ṣé voice mi ni? It is not my voice. Tábà sọ pé bóyá pé mi ni mo cook story yẹn up, kò ṣe voice mi. Wọ́n announce ẹ̀ officially pé gbogbo ọmọ Nàìjíríà tó wà ń lo àwọn kó kúrò, páì jẹ́ bẹ́ẹ̀, maybe in 3 or 4 days time, àwọn máa evacuate ọmọ Nàìjíríà 14,000. Imagine.
Gbáradì fún àwọn kú bọ̀dá àti big aunty tí wọ́n ti pẹ́ gan lórílẹ̀‐èdè Germany bí orílẹ̀.
Oríṣiríṣi àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lọ́hùn díẹ̀ ni wọ́n ti ń pè mí, tí wọ́n ti ń ké, àbáwá sọ fún Chief Sunday Igboho kó ṣàánú wa, kó bá wa ríbi tá a máa dé sí. Ẹlòmíì wà ní Germany kan náà yìí tó ti wà ń bẹ̀ for the past 20 years, tí ó lè yọ $100, tí ó ní 50,000 l'account, ó dẹ̀ wà Germany. Ìlú ọ̀pọ̀ kò ń ṣe gbogbo ala máa ṣorí ilé ìlú òyìnbó, kò dẹ̀ ń ṣe gbogbo ala máa lọ sí ìlú òyìnbó. Ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká sowọ́ papọ̀. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Àìmọye àwọn country tí wọ́n ti ẹ̀gbà kí Nàìjíríà wọlé mọ́. Saudi lásán lásán bẹ̀, UAE, Dubai tó jẹ́ wípé alọ́nàwó wa ń bẹ̀ ni, wọ́n tún restrict wa pa àgbọ̀dọ̀ wọ bẹ̀. Ẹ wo bí Nàìjíríà ṣe rí bí 50 years ago, ṣe lè fi wé sí 50, 50, 40, 60, 70 years ago? Wọ́n ń bẹ ọmọ Nàìjíríà kò wá sí ìlú òyìnbó ni. Àìmọye àwọn bàbá ńlá bàbá wa, àìmọye àwọn bàbá tó tiẹ̀ bí wà wá yìí, tó jẹ́ wípé wọ́n á ní kọ́ níṣó lóyìnbó nígbà yẹn, tí wọ́n náà ò lọ, àti Almani, Germany, Canada, Australia, UK, wọ́n náà ò lọ pébi táwọn wà ìpí àwọn when everything is títí gbogbo nǹkan sì wà endurable. But nísìnyí, bí wọ́n ṣe ń jagun ní Israel, mo fi Ọlọ́run búra fún yín, tó bá sọ pé visa free, tó bá sọ pé Israel di visa free léde léde, tó bá fi máa dọ̀la, kẹ máa rí more than 10,000, 5,000 Nigerians tó bá náà fẹ́ lọ. Bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Palestine, tó jẹ́ pé Israel pa àwọn Palestine, mo lè fi ògbẹ́nu sọ fún yín wípé tó bá sọ pé visa free, ticket free, both owó tó máa fi wọ plane àti visa ọ̀fẹ́ ni, wọ́n fẹ́ kó àwọn èèyàn lọ sí Palestine, mo fi Ọlọ́run búra fún yín, ẹ máa rí thousands of people tó máa lọ rush international airport báwọn ṣe tán àti lọ, because wọ́n á rí níyì pé ó tiẹ̀ dá káwọn lọ kú síbẹ̀ yẹn ju káwọn kú sílé lọ. Gbogbo àwọn idea, they are bad ideas. Kí lẹ̀ ló fà á? Ìjọba ta ní ni. Ẹ jẹ́ ń play kí ní ẹ̀tọ́ kẹ gbọ́, kẹ́ bá lè mọ̀ pé nǹkan kan ń bọ̀. Kínú mi tiẹ̀ dùn bí wọ́n ṣe náà fẹ́ lé àwọn èèyàn ọdún òkò dá omi ìbẹ́ Ọlọ́run. Bí wọ́n ṣe náà fẹ́ lé àwọn 14,000 kúrò lu àwọn èèyàn, bóyá tó bá tiẹ̀ tún lé wọn, tí population wọn bá tún kún population àwa tá à ń pariwo Yorùbá Nation, bóyá ó tún tètè máa bọ́ sí i. Torí wọn pa àwọn tí wọ́n ń lébọ̀ nílé, mo mọ̀ pé tó bá fi máa dé, ìkanra ló máa fi dé. Ó dá mi lójú, ìkanra tìkanra tìkanra ló wọ́n fi máa dé.
Orílẹ̀-èdè Germany ṣe ṣetán o láti dá àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n tó 14,000, 14,000, padà wá sórílẹ̀-èdè yìí. Olórí orílẹ̀-èdè Germany, Olaf Scholz, ló ti sọ ní mọ̀ pé orílẹ̀-èdè ti ṣetán o láti dá àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lé ní 14,000, 14,000, padà wá sílé tí wọ́n ti ń gbé orílẹ̀-èdè wọn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Gẹ́gẹ́ bí Scholz ṣe sọ, àwọn ìwé ìṣìpẹ̀ láti gbé ìlú wọn tó ti dé ọwọ́ àwọn ní ọdún yìí tí ṣe 2023 láti ọwọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà ó ti pọ̀ débi pé àfi káwọn kọ́kọ́ yan àwọn kan kúrò kí àwọn tó lè gba àwọn míì wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ ìwé láti wọlé sí orílẹ̀-èdè
Kọ́ máa bọ̀ ní kí gbogbo àjọjà fún Yorùbá Nation.
Láti gbà wọ́n sí wọn àfi káwọn tó lé àwọn míì Wọ́n ní gbogbo àwọn tí àwọn sì lè bọ́tà yìí, ọ̀pọ̀ ló ti kọjá ọdún tí ó yẹ kó
Kí gbogbo àjọjà kí àjọgbá Yorùbá Nation papọ̀. Ó tiẹ̀ dá. Ariwo yẹn á tún lọ sókè dáadáa.
Tí wọn ò ní ìwé ìdánimọ̀ kankan mọ́. Ó sọ pé àwọn ẹgbẹ̀rún 12,500 ní àwọn tí ń gbà mọ́ra láì ní ìwé ìdánimọ̀ kankan mọ́.
Tí ilẹ̀ Yorùbá bá dá sí àwọn ṣe.
Bákan náà ni wọ́n jẹ́ kókó ẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìlú abínibí wọn, wọ́n ti ń múra láti gbà wọ́n padà tí wọ́n bá lè tún ọmọlúwàbí wọn ṣe nígbà tí wọ́n bá pa wọ́n délé. Ilé kókó ń jágbé lọ̀rọ̀ àwọn tó ń bẹ lórílẹ̀-èdè Germany báyìí bí àwọn mọ̀lẹ́bí náà
Ó dẹ̀ sure fún mi pé 70% àwọn tó fẹ́ deport ọmọ Yorùbá ni wọ́n.
Láìpẹ́ jọjọ.
Ọ̀tá à ń sọ nìyẹn.
Ṣìbẹ́ gbọ́ ọ̀pọ̀ tẹ́ni yìí sọ. Ó ní wọ́n ní kọ́ lọ pé kọ́ lọ tún ọmọlúàbí wọn ṣe lù wọn, kọ́ lọ tún lù wọn ṣe, pé àwọn fẹ́ jẹ́ kọ́ mọ̀ pé wọ́n kì í ṣọmọ Germany o. Wọ́n sọ débi pé wọ́n ní àwọn ọ̀bá ní document àwọn wọn ò, Germany ò kì í ṣèlú abínibí wọn, pé wọn kì í wọn originate from Germany. Ó tán. Tí population 14,000 pẹ̀lú àwọn extra 2,500 tí wọ́n tún dárúkọ yìí, that is 16,500 people tó bá wọlé sí Nàìjíríà kan náà yìí, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? South Africa tí ẹ̀dẹ̀ tún wò yẹn náà, wọ́n ti lé àwọn èèyàn wa. Tó bá yá ń sìn yìí, Kútọ́nù náà máa deport yín. Tó bá yá, Ghana máa deport yín. Tó bá yá, Togo máa deport yín. Tó bá yá, Sierra Leone, àwọn African countries tó jẹ́ pé wọ́n lè dúró lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní deport yín. Èmi ò rò pé dandan dandan ni pé a gbọ́dọ̀, mi ò rò pé dandan dandan ni pé a gbọ́dọ̀ remain as one Nigeria o. Ọlọ́run dẹ̀ ṣe àwọn tó ṣe 1940 amalgamation, wọ́n fi expiring date. Ah, Akalamagbò, Akalamagbò, mo kí yín, brother mi. Kọ́lọ́n bá wa ṣe wípé àwọn tí wọ́n ṣe 1940 amalgamation, Ọlọ́run bá wa convince wọn, wọ́n fi expiring date sí, which is 1914 to 2014. Ó ti wá expire láti gbà yẹn. Kódẹ̀ tó gbà yẹn ni ìyáláyà ìyà tí ń jẹ wá. Ẹ̀ka dé ká polówó ọjà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀ láìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí àwọn ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigeria's nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àtegbò kan péré ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún wọn tó bá ní stroke, tó bá ní ulcer, tó bá ní asthma, tó ní diabetes, tó ní àpọ̀jẹ̀dì, tàbí wọ́n tó yẹ pé tó bá gun orí ìyá wa kí a tó rí 5 minutes wá ti dá tọwọ́ ẹ̀ sílẹ̀, nǹkan burúkú ni o. Tí o ò lè wà lórí madam fún 30 minutes, 40 minutes, one hour, 6 hours, 12 hours, kó máa gbó madam, pé Láhàólà Bitter Tea sórí 08033194355. Lẹ́ẹ̀kan sí, 08033194355, tàbí kó pè wọ́n sórí 08026265000. Lẹ́ẹ̀kan sí, 08026265000. Ìyẹn ni Láhàólà Bitter Tea. Bí mo ṣe ń sọ lọ, mo mọ̀ pé yìí kọ́ ṣẹ̀ṣẹ̀ máa wọlé ni. Ẹ máa wò pé kí ni máa fi ń sọ tí èrò pọ̀ tó yìí. Ah, ẹ má blame àwọn èrò tó pọ̀ tó wọlé. Nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó bani lọ́kàn jẹ́ ni o. Ṣùgbọ́n tábà tún ní tanra wa, at the other side, mo tún lè sọ pé nǹkan tó tún máa ran ìjàngbara wa lọ́wọ́ ni, torí mo mọ̀ pé ẹni tí wọ́n deport nítorí pé kò jọmọ Nàìjíríà, mo mọ̀ pé inú ẹ̀ ò ní dùn síjọba Nàìjíríà láéláé. Ẹni tó ti fẹ́yàwó sọ́hùn, tó ti bímọ sọ́hùn, tó jẹ́ pé gbogbo property tó ní ọ̀hún ló wà. Wọn ò sọ pé máa rí ẹ̀ wọn ò sọ pé wọ́n máa ní kó máa lọlé o. Wọ́n máa deport wọn, wọ́n á repatriate wọn.
Automatically wọ́n á padà sí square one, wọ́n á dẹni tí ò ní kankan mọ́. Òun làwa fi ń sọ fún ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó pé ẹ dúró tí àwa tá à ń jà fún òmìnira, ẹ dúró tì wá, ẹ support wa financially, ẹ support wa physically, ẹ support wa spiritually, ẹ support wa morally, ẹ support wa gbogbo ara lì. Ẹ gbọ́, because tẹ bá ń support wa, tẹ́ ń fún wa ní support, ẹ̀ ń support wa ni ẹ̀ ń support ara yín. Ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ ní Germany sí, tí wọ́n fẹ́ deport ọmọ Yorùbá 16,500, 14,000 kan, 2,000. Ó dà pé 14,000 làwọn tí wọ́n níwèé, 12, 2,500 làwọn tó níwèé. That is 16,500 tó fẹ́, tí wọ́n fẹ́ deport, tí wọ́n fẹ́ fi wọ́n ránṣẹ́ sílùú mùjẹ̀mùjẹ̀. Ẹ wá imagine táwọn 16,500 yẹn, tó bá jẹ́ pé wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́hùn, kó máa sponsor wa, kó máa send owó, kó máa gbàdúrà fún wa, kó máa advice wa, kó máa bá wa pariwo báwa ṣe ń pariwo ń bì báyìí, káwọn náà máa lọ sí embassy káàkiri ní Germany, kó máa lọ everywhere, kí wọ́n lọ máa pariwo. Ẹni tó bá lè support financially kò support, tàbí ẹni tó bá yẹ pariwo náà ló lè bá wa pa lọ́hùn. Bí wọ́n ṣe ń bọ̀ lẹ́sìn, bóyá àbá ti gba Yorùbá Nation dó. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, àfẹni tó bá fẹ́ bo orí Ọlọ́run mọ́ ara, àfẹni tó bá fẹ́ parọ́, ẹ gbìyànjú. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ah, èmi ọmọ yín máa bí mi lè fi yín ṣeré láéláé. Àtẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà náà o, ṣe mọ̀ nígbà tó pé diaspora bẹ̀rẹ̀ láti Kòtónú. Yes, ó lè bẹ̀rẹ̀ láti Niger, ó bẹ̀rẹ̀ láti Cameroon, ó bẹ̀rẹ̀ láti gbogbo country tó ní border pẹ̀lú wa, pẹ̀lú àwọn tó wà ń lo òyìnbó gangan. Ẹ̀yin tẹ́ wà nílé náà, mo kan sára sí yín. Ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n ẹ túbọ̀ bá wa put more pressure. Ẹ wo ọmọ olórí burúkú 2x2 tó ń dókó kiri, tó pè ẹ̀ ní Dúpẹ́ Onítìrí. Ẹ wo bó ṣe fàrìn àjò iṣẹ́ yìí, bó ṣe convince everybody nígbà yẹn: ẹ má fún wọn lówó mọ́, kẹ má support wọn mọ́, kẹ má share program wọn mọ́, kẹ má wo program wọn mọ́, kẹ má comment mọ́, kẹ má ṣe gbá mọ́, kẹ má ṣe àmọ́. Now ó convince almost everybody. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo lè sọ ọjọ́ tí mo ti rẹ́ni fún mi ní ₦1 gbẹ̀yìn, lẹ́yìn àwọn kọ̀ọ̀kan tó jẹ́ well wisher tó jáde amọ́ tó máa pọ̀ ní máa bí gba ₦8,000, gba ₦1,000, gba ₦2,000. Ní ẹnìjọ́ mẹ́ta yìí, ìyá wa dáadáa kan, ìyá wa dáadáa, Grandma Mrs Felicia Agu, wọ́n send 8,000 sí mi níbi àbí ìjàmù, níbi àbí bí a ti máa fẹ́ close to bí àbí one week báyìí nísìn. Ìyá yẹn, àwọn Ọlọ́run ló fún mi. Bẹ́ẹ̀ ni kẹ máa rí pé mi fẹ́ ṣe program mọ̀ for some times because kò easy, kò easy. Láti ìgbà tẹ́yìn diaspora tẹ́ tí ẹ̀ ti fún wa support mọ́, this is not fine, but torí ìfẹ́ tí a ní sí ìlú bàbá wa, a ò lè dákẹ́, a lè dákẹ́. Sẹ́yìn tẹ́ bá ẹ̀ṣẹ̀ wọlé, ẹ jẹ́ kí n tún audio yẹn play fún yín kí ẹ gbọ́. Germany ti ṣe bẹ́bẹ́ o. Mo mọ̀ pé ẹlòmí àti lápá tension báyìí, ẹlòmí àti ní ká, ẹlòmí àti ní heart attack lórí news tí wọ́n gbé, tí Germany gbé jáde. Tẹ́ bá dẹ̀ lọ wo nínú 16,500 tí wọ́n fẹ́ lè nísìn, ó dá mi lójú pọ̀ ọmọ Yorùbá bí àbí 15,000 ló máa wà níbẹ̀, torí àwa ọmọ Yorùbá ńlá ni a máa lọ ń takú sílùú onílùú. Ọmọ Ìgbà lọ pawó ń bẹ̀, ó ń bọ̀ nílé nìyẹn, ó ń bọ̀ wá invest nílé. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín wípé ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tọ́lọ́ ń bùkún fún, ẹ invest sílẹ̀ Yorùbá. Tó bá jọ̀rọ̀ Fúlàní kọ̀kọ̀ ló ń bá ilé àbílẹ̀ mú yín, torí àmọ̀ pé torí Fúlàní lẹ ṣe ń sá láti, but mo láyọ̀, mo nálàáfíà láti sọ fún yín wípé God has taken control. Ẹ jẹ́ kí n play audio yẹn fẹ́yìn tẹ̀ ẹ̀ṣẹ̀ ń wọlé, kẹ́ mọ̀ pé wàhálà ti dé, wàhálà ti dé. Mo lè láwọn tó pọ̀ ní Germany. Ah, kábíyèsí nínú
Germany, kẹbẹ̀rẹ̀ sí ní gbáradì fún àwọn kú bọ̀dá àti big aunty tí wọ́n ti pẹ́ gan lórílẹ̀‐èdè Germany. Bí orílẹ̀‐èdè Germany ṣe ṣetán o láti dá àwọn ọmọ orílẹ̀‐èdè yìí tí wọ́n tó 14,000, 14,000, padà wá sórílẹ̀‐èdè yìí. Olórí orílẹ̀‐èdè Germany, Olaf Scholz, ló ti sọ di mímọ̀ pé orílẹ̀‐èdè ti ṣetán o láti dá àwọn orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n lé ní 14,000, 14,000, padà wá sílé tí wọ́n ti ń gbé orílẹ̀‐èdè wọn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Gẹ́gẹ́ bí Scholz ṣe sọ, àwọn ìwé ìṣìpẹ̀ láti gbé ìlú wọn tó ti dé ọwọ́ àwọn ní ọdún yìí ti ṣe 23 láti ọwọ́ àwọn orílẹ̀-èdè Nàìjíríà, ó ti pọ̀ débi pé àfi káwọn kọ́kọ́ yọ àwọn kan kúrò kí àwọn tó lè gba àwọn míì wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ ìwé láti wọlé sí orílẹ̀-èdè
Kọ́ máa bọ̀ ní kí gbogbo àjọjà fún Yorùbá Nation.
Láti gbà wọ́n sí wọn, àfi káwọn tó lé àwọn míì Wọ́n ní gbogbo àwọn tí àwọn sì fẹ́ bọ́tà yìí, ọ̀pọ̀ ló ti kọjá ọdún tí ó yẹ kó
Kí gbogbo àjọjà kí àjọba Yorùbá Nation papọ̀. Ó tiẹ̀ dá. Ariwo yẹn á tún lọ sókè dáadáa.
Tí wọn ò ní ìwé ìdánimọ̀ kankan mọ́. Ó sọ pé àwọn ẹgbẹ̀rún méjìlá 2,500 ní àwọn tí ń gbà mọ́ra láì ní ìwé ìdánimọ̀ kankan mọ́.
Tílẹ̀ Yorùbá bá da sí
Bákan náà ni wọ́n jẹ́ kó dúró pé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìlú abínibí wọn, wọ́n ti ń múra láti gbà wọ́n padà tí wọ́n bá lè tún ọmọlúwàbí wọn ṣe nígbà tí wọ́n bá pa wọ́n délé. Ilé kókó ń jáwé lọ́rọ̀ àwọn tó ń bẹ lórílẹ̀-èdè Germany báyìí, bí àwọn mọ̀lẹ́bí náà wọ́n
Ó dẹ̀ sure fún mi pé 70% àwọn tó fẹ́ deport ọmọ Yorùbá ni wọ́n.
àwọn Láì pẹ́ jọjọ.
Ọ̀tá àsọ nìyẹn káyọ̀.
Ah, kábíyèsí Elédùmarè! Ẹ ẹlòmíì àti ní àtàtàkì báyìí, ó mà ṣe o. Ṣe làwọn ọmọ Yorùbá ń sunkún tó ń ṣe voice note sí mi, mi kò lè máa gbé ohùn wọn síta ni. A lot of people are now crying to Chief Sunday Igboho to please do everything possible to make sure we get Yorùbá Nation. Chief Sunday Igboho nìkan ò lè dá sí i. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ kí n bá yín sọ fún Chief Sunday Igboho kọ́ má jẹ́ kó sún ọ, kọ́ má kò lè sú bàbá láéláé, kò lè sú bàbá, kò dẹ̀ lè rẹ bàbá. Ẹ jọ̀ọ́, kẹ́ share program, ẹ jẹ́ kó lọ viral, ẹ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Nísìnyí báyìí, ká máa retí àlejò àwọn tó ń bọ̀ láti Germany, ká lè at the same time ká tún máa retí àlejò àwọn tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá. Ṣe ìpínlẹ̀ Yorùbá ti kún tọ́fọ́fọ́. Ẹ share program kó lọ viral. Ìsìn la ẹ̀ṣẹ̀ máa mọ iye oore tí Chief Sunday Igboho ń ṣe fún wa. Ó mà ṣe o. Ìyẹn bẹ́ẹ̀, ẹ lè believe pé gbogbo bí mo ṣe ń ṣe, tí mò ń fi gbogbo ara ṣiṣẹ́, tí mò ń fojoojúmọ́ campaign, àwọn kan àbòsí mi ló ń ṣe káàkiri. Nígbà tó jò ń pagún mi bọ̀ bó lẹ́wà, ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀ ń tẹ̀lé mi kẹ́lẹ̀ testify sí. Kò ń ṣe orí Yorùbá Nation ni mo ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Mo ní fídíò tó sọ mí dẹni tí gbogbo ayé mọ̀. Fídíò yẹn, title ẹ̀ ní "Mass Burial for All Our Leaders". Fídíò yẹn ti ṣẹlẹ̀ láti bí abi 2000, I think 2009 or 10, tí mi bá ṣe mistake, bí abi 2009 or 2010, something like that ṣá, ni fídíò tó blow mi síta, tó sọ mí dẹni tí gbogbo ayé mọ̀. Àwa nígbà táwa lè gbọ́ fìrìfìrì kó fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, anything tó bá ti jọ mú mi nira, mo nífẹ̀ẹ́ sí. Mo fẹ́ lè sọ pé mo wà náà, mo fẹ́ lè sọ pé àwa la kọ́kọ́ ṣe first meeting Yorùbá Nation nílé. Mo sa gbogbo agbára mi láti lè make sure wípé mo play part mi fún movement. Ibẹ̀ láti wá rà àwọn kan tó wá ń ṣe ní yàmàyàmá sí mi. Ẹ máa bí tí ẹ ti pọ̀ jù, á máa kì gbowó, á máa ṣàgbowó, kò like gbowó. Ẹ ìyá mi Bọ́láńlé Ọlátúnjí, mass burial fọlá wálé, God bless. Ṣe pé ìyá mi Bọ́láńlé Ọlátúnjí gan confirm ọ̀rọ̀ tí mo sọ. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi subscribe sórí YouTube channel mi, kẹ́ lè tọ́ notification yín. Orí YouTube channel mi ni mo ti máa ń jáde dáadáa. Ẹ mọye year tí mo ti ń run YouTube and Facebook, Instagram and TikTok.
Ẹ̀yin tí ẹ̀ ń ṣẹnu yàmàyàmà yìí, ẹ nífẹ̀ẹ́ lẹ́yìn. Mélòó nínú yín ló lè gbójú síta? Kò dẹ̀ jọ mí lójú, kò jọ mí lójú. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá jẹ́ nǹkan kan lẹ máa fẹ́ bà nǹkan jẹ́. Tẹ́mi bá sọ pé mi ń bínú torí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, kí wá ní kí bàbá wa Chief Sunday Igboho ṣe? Bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó ń fi gbogbo ọjọ́ ayé wọn sí Yorùbá, tó ń fi gbogbo ọjọ́ ayé wọn tí wọ́n fi ń sinlẹ̀ Yorùbá, tó jẹ́ pé kàkà kí àwa ọmọ Yorùbá gbé wọn gẹ̀gẹ̀gẹ̀, ibi táwa ọmọ Yorùbá kan ti wá ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ láti ń rẹ̀yìn ọmọ àlè kan tẹ̀ ń ṣẹnu kátàkátà. Bàbá mi ní Masbera kì í ṣe ọ̀dàlẹ̀. Olórí burúkú tiẹ̀ làwọn tó ń pè mí lọ́dàlẹ̀. Ojú tèmi gbé síta yìí, ṣé wọ́n bí aláìyá ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí mi? Ẹ wọ́n ta YouTube, wọ́n ṣe kíní kan. Ṣé wọ́n bí aláìyá anybody nínú yín kó gbójú síta kó dán nǹkan tí mò ń dán yìí wò? Tẹ́ bá mọ iṣẹ́ tí àwa media ń ṣe, kẹ́ mọ̀ pé we are joking with our life. It is only an unfortunate person that will ridiculize any media. Anybody tẹ́ bá ní tó bá ń gbójú sórí afẹ́fẹ́ lórí movement tá a wà yìí, kẹ́ mọ̀ pé ẹni tó wà committed 100% ni. Ẹ̀yin ò wá rí good side nǹkan tẹ̀mí ṣe ní movement. Kọ̀rọ̀ owó lẹ́ ń pariwo. Olórí burúkú yín tẹ̀lé ń sọ̀rọ̀ yìí, kò sí anybody nínú yín tó lè fún mi ní evidence ẹyọ kan ṣoṣo báyìí. Mo sì gbé ọ̀rọ̀ ìsọ ni o. Tẹ́ bá ṣọ́ra, kọ̀wé sì máa dún social media. Gbogbo voice note tí olórí burúkú tẹ̀ ń ṣe, tí ẹ fi ń tẹnu bọlẹ̀ káàkiri, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi, mò ń bá yín store ẹ̀. Ẹlòmíì wà kò tó bàtà ẹsẹ̀ èèyàn, ṣùgbọ́n torí pé movement ti dà wá pọ̀, kò sí nǹkan tí ò ní máa sọ. Program tí mò ń ṣe, it is not meant for the fools, it is meant for the mature minded people. Kàwọn tí mò ń bá sọ̀rọ̀ nìyẹn. Mi ò bá èèyàn olófo, mi ò bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ tó bá rí pé program mi ò tẹ́ ẹ lọ́rùn, jọ̀ọ́ má wò mí mọ́. Ẹ̀yin olóríire lẹ̀ ń wò mí, ṣùgbọ́n àwọn ọmọ àlè kan wà wá ṣe bẹ́ẹ̀ nípa àwọn ń wò mí, wọ́n wá máa send nonsense sínú DM mi. Ṣé rò pé lè provoke mi ni? Ẹ lè provoke mi. Mo mọ̀ pé wọ́n rán yín wá ní. Ẹ̀yin tẹ́ ń sórí burúkú ọ̀rọ̀ lẹ́nu yìí, ọ̀ràn yín wá ní. Ẹ lè kẹ̀yìn wá sí Chief Sunday Igboho. Iṣẹ́ tí media ń ṣe lórí struggle tá wà yìí, media ló ń ṣe 80% iṣẹ́ nínú struggle tá wà yìí. Káwàlá polówó must be must be. I'm sorry to ask, have I not been hearing from Koiki anymore? Please, all is all well. No, ìyá mi Bọ́láńlé Ọlátúnjí, kò sí nǹkan tó ṣe bàbá mi Ọláyọmí Koiki, is very fine. Every day ni wọ́n ṣe show now, bóyá ilẹ̀ rí show wọn. Ẹlòmíà ní must be nǹkan tó ń sọ nínú fídíò ó yàtọ̀ sí title, ó yàtọ̀ sí kíníkan kíníkan. Kẹlòmíà fẹ́ bá mi sọ̀rọ̀, kò ní address mi dáadáa, á máa bá mi sọ̀rọ̀ bí ọmọ tó ń fún lóúnjẹ, ṣọ̀gbọ́n apá bàtà padà ọjọ́ wọn etí ẹ̀. Ṣé ẹ rò pé mi wà ní àwọn tí Yorùbá Nation ládòjú ni? Mi sínú ẹ̀yìn tí Yorùbá Nation ládòjú. Get that into your skull. You don't tell me what to do on my platform. I respected all the elders that has talked to me. Ṣùgbọ́n ẹ̀yìn ìṣínwírín ìṣíngbìn kan, you think you can be addressing me anyhow, saying nonsense into my DM? Ah, ẹ jọ̀ọ́, tẹ bá ń bá everybody ṣorí búkú, ẹ má ṣe déwájú tèmi nítorí Ọlọ́run.
Àwọn olóríire èèyàn lèmi ń bá sọ̀rọ̀, àwọn tí wọ́n ní láárí, tí wọ́n ní làákàyè, tọ́mọ̀ kan tí wọ́n ń ṣe, tí ó ń ṣe pé wọ́n rẹ́ni tó ń ṣe Yorùbá Nation, wọ́n wá join. No, I'm talking to the people that have the blood of freedom with them. Ẹ̀yin kan náà lẹ́ máa tẹnu bọlẹ̀ káàkiri, kẹ́ máa rí eku, kẹ́ rojú ẹyẹ fún ẹ̀rẹ́ yẹ, kẹ́ rojú eku fún. That is not a good conduct of ọmọlúwàbí. Ó àwọn ọmọ Yorùbá, a ní láti lọ jáwọ́ nínú ìwà àbòsí, nínú tẹ̀m̀bẹ̀lẹ̀kú. Tí ó bá kí ń ṣe Yorùbá Nation tó dé, tí ogun wá di kọ̀ọ̀kan náà ni ẹlòmíì wà ọ̀kan rere láti máa wò wá, ṣùgbọ́n tó pé wá tí wá sọ̀rọ̀ wa dìkan náà, that does not give you guys the audacity to be addressing people anyhow. Kò lẹ́ ń ṣèmi nìkan lọ́ máa kọ́ ṣe kí nìyẹn fún bọ́ ṣe máa ń wọ DM àwọn media tí wọ́n lọ máa bá wọn sọ̀rọ̀ kò bá kùn gbé. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ tẹ́ ní evidence àdẹ̀mọ̀ yìí. You guys are just character assassinators. Ẹ̀yin ló máa ń lò láti fi bring èèyàn down, and you have made a very big mistake. Òun nìyẹn sì yìí, Germany wọ́n fẹ́ deport àwọn ọmọ Nàìjíríà. Mo sáré wá tà, mo sáré wá pariwo. Ìwọ wà nínú ilé ẹbí tí o ti ń báyàwó ẹ̀ sùn. Masbera, don't let them distract you from what you are doing. Ah, bàbá mi Saliu Babatunde, they can never distract me. Mo fi Ọlọ́run búra, wọn 5M 10 million ò lè stop mi. Mo fi Ọlọ́run búra fún yín, 10 million wọn ò lè stop mi. Kẹwàá ń send message sí mi, ẹ Masbi, ẹ ò dá kálábòsì ní ẹ. Chief Sunday Igboho nìkan ló máa ń sà, kò ń sa bàbá Akíntóyè. Ṣé ọ̀tá ìlú bàbá Akíntóyè ni tó láì bàbá Akíntóyè kíní kan kí ọkọ̀ bá mi sọ àwọn ọ̀rọ̀. Èmi tiẹ̀ kọ́kọ́ kà á ṣeré. Voice note tí ẹni ẹ send lé ní ó lé ní 15 tó dẹ̀ ń bully mi, tó ń harass mi, tó ń bá mi sọ̀rọ̀ kò bá kùn gbé. I don't even know you from Adam. Must be no distraction. Ibi à ń lọ ni a kọjú sí. Bẹ́ẹ̀ ni bàbá mi Kẹ́ni Fárínú, Oracle Father, confam. Òótọ́ lẹ sọ, mi wà distracted, but ẹ̀kọ̀ọ̀kan ṣẹ̀mọ̀ èèyàn ni mí. Kọ̀rọ̀ yẹn ni mò ń rò láti bí kọ̀rọ̀ yìí dẹ̀ ti ń ṣẹlẹ̀ ńsìn, á ti fẹ́ wọ bí 2 weeks. Ẹni á kọ̀wọ́ díẹ̀ mú mi, á send voice note ká bá mi sọ̀rọ̀ kò bá kùgbé. Wọ́n wá lọ sáàrin ara wọn, wọ́n á lọ máa sọ̀rọ̀ wèrè. God so good, gbogbo nǹkan tí wọ́n tún jọ ń sọ láàrin ara wọn ni lára wọn tún gbé wá fún mi. Kí ló dé? Níbo là ń lọ táàrọ̀ kọ̀? Ẹ má gbé owó wa orí burúkú ọ̀nà Yorùbá Nation. Bẹ́ẹ̀ ṣe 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 nìyẹn tẹfẹ́ dájà lẹ̀ láàrin Chief Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè. Ǹgbà wo ni mo kí Chief Sunday Igboho tí mi kí bàbá Akíntóyè bíbà? Bàbá wa Professor Banji Akíntóyè fún ara wọn, wọ́n dídí credit nínú voice note tí wọ́n ṣe. Wọ́n ní kọ́ bá àwọn dúpẹ́ lọ́wọ́ ọmọ àwọn mass burial, ọmọ olórúkọ ńlá. Bàbá yẹn mọ̀ pé mi ìkóyàn àwọn kéré. Ẹ wá fẹ́ máa kẹ̀yìn mi àti bàbá Akíntóyè, Chief Sunday Igboho, kẹfẹ́ máa kẹ̀yìn wá síra wa. Ẹ jọ̀ọ́, kẹjẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Yorùbá Nation, no going back. Ẹ má gbàgbé láti bá wa share, like, comment. God bless you, Chief Sunday Igboho. God bless you, Professor Banji Akíntóyè. God bless you, Ọláyọmí Kóìkì. God bless you, Ìyèlára Kowé. God bless you, Yorùbá Wuyì. God bless you, Bàbá Èkìtì. God bless you, Àṣà àti Ṣe Yorùbá. God bless you, Àkàlàmà. God bless you, mass burial. Ah, mass bí ọmọ ńlá. God bless you, all my fans. God bless you, Yorùbá Wuyì. Ah, Yorùbá Wuyì ṣẹ̀ṣẹ̀ faṣọ kan ránṣẹ́ sí mi nísìnyí. Aṣọ yẹn bad. Ah, wọ́n faṣọ kan ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà. Aṣọ yẹn dàbí diamond mi. Aṣọ yẹn, ìjọ tí n bá máa wọ̀, mo gbọ́dọ̀ make sure pé mo tan AC. Mo lè gbọ́dọ̀ make sure pé Mo lo chain tó worth bí i 5 million, 10 million, kí n múra dáadáa, torí aṣọ yẹn káṣọ gbéraga ni, kò ń ṣaṣọ téèyàn wọ ẹni à. Ẹ bá bá mi share program. Ṣé èèwọ̀ ni tabá rí nǹkan tí ò dáa, tasáré ké gbàjarè, táwọn èèyàn dẹ̀ wò dáadáa? Ah ah, ìfẹ́ ló jẹ́ ká máa fi ṣe kíní ìnà àwọn èèyàn ṣáà làwọn tó ń rí wa. Must be gba 5,000, must be gba 10,000, must ngbà tẹ̀lẹ̀ tí ní kọ́ máa fún wa mọ́, tí wọ́n fún wa ṣákú ni, tí wọ́n ti fún wa lówó wọn, tí wọ́n ti fún wa ní àwọn owó tó máa ń fún wa tẹ́lẹ̀ sí, a ti fẹ́ wọ 2 years. Èmi lè ní sọ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn tàlẹ́jọ wà nílé náà, the same thing ni à ń tax ara wa, à ń rún wọn ní ìbẹ̀rẹ̀ yìí kan ti máa ń tàkù wa pé ẹ àṣẹ kí ṣẹmọye tá à ń ná ta. Mo fi títóbi Ọlọ́run àlàyé tí wọ́n kì í pè jẹ́ ìrọ̀ fi búra fún program tí mo ń ṣe yìí. Every month mi ìná rárá, mo ná 1.5 million. Ṣé èèyàn kan ló ń fún mi? Ṣé èèyàn kan fún mi ní salary mi? Àbí ẹni tó bá wà ní diaspora tó lóun ló sponsor program mi, kó jáde síta kó wá sọ. I spend my hard-earned money on all my programs torí ìfẹ́ tí mo ní sílẹ̀ Yorùbá. Àìmọye ẹni tó jẹ́ pé ó wà, I'm a very good speaker. Mo lè máa sọ̀rọ̀ nípa Yorùbá Nation, kí máa sọ̀rọ̀ nípa nǹkan míì tí màá lè máa gbé fọ́, tí wọ́n máa gbé yàrá ìyá owó lọ bọ̀. Èmi ò sí nínú àwọn tó ń wá owó, mi sínú àwọn tó ń wá popularity. Ìfẹ́ tèmi ní sílẹ̀ Yorùbá ó kọjá anything tí anybody lè máa fi lọ̀ mí. Ẹ kẹ́ ẹ̀ mọ́yé tí wọ́n ti fi lọ̀ wá ni. Ṣèbí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tí ẹ ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, gbogbo yín lẹ mọye tí wọ́n fi lọ̀ mí, tí mo pariwo, tí mo wá sọ lórí social media. Ṣé 76 million jọmọdé owó ni? Ah, gbogbo yín lẹ mọ story mi náà. Tó bá jẹ́ owó làwà ń wá ni, àwa ti máa drop Yorùbá Nation tipẹ́tipẹ́. But bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, n tó máa jẹ́ kí n da bàbá yẹn, Ọlọ́run ní jẹ́ kí n rí. Nǹkan tó máa jẹ́ kí n dalẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ kí n rí. À ń fojú ṣe, à ń finú ṣe, à ń fọkàn ṣe, à ń fi ìfẹ́ inú ṣe. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin kan tó fẹ́ máa cause distraction. Kàwọn tó against Yorùbá Nation tó jẹ́ kẹ́ máa face ẹ̀ face wọn. Iṣẹ́ tó yẹ kẹ́ máa ṣe, à ń ṣe gbogbo ẹ̀ pọ̀ sí ẹ̀, àwa náà lẹ tún gbógun tì. Ah ah, látijọ́ tí mo ti ṣe program, have I ever against Yorùbá Nation on my shoe? Hello? Kí lẹ sọ? Okay, kò sí wàhálà. Alright, mo wà lórí live program. Ṣé ẹ gbọ́? Àwọn kan ni wọ́n ti ń pè mí pé máa bí kì í ṣe sùúrù kíníkan kíníkan. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìfẹ́ la ní tí a fi ń ṣe ogun nǹkan tá à ń ṣe. Kò sí anybody tó fẹ́ anybody salary. Àìmọye ẹni tó ń blog tí ó sọ̀rọ̀ Yorùbá definitely tó make nothing less than 10 million every month, 5 million every. Ṣáwárí irú ẹ̀ ni? Ṣáwárí owó kọ̀ọ̀kan ni? Ìfẹ́ làwà fi ń ṣe náà. Kàìmọye ẹni tí ó wà monetize inú wa tí ó papọ̀ ṣe fọ́lọ́run ni. Ẹ dẹ̀ lè frustrate effort wa torí pé mi mọ bí tèmi lọ. Bó wùn yìí, kẹtù lọ pọ̀ sí wá, kẹtù máa ju voice note sínú DM mi, kẹ máa sọ̀rọ̀ kò bá kùn gbé sí DM mi. Ọ̀fọ̀ yín nìyẹn. Sọ pé ó ti lọ. I stand with Yorùbá Nation ní gbogbo ìgbà. Ohun tó máa mú mi dálẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ kí n rí. Ẹ̀yin tó yẹ pé kẹ́ ẹ̀ nípa kankan tí ẹ̀ ń ṣe ní movement yìí, tí ẹ bá tún lẹ́ni tó make pa kàkàkẹ́ kàkàkẹ́ gbọ́ àjọ jọ sowọ́pọ̀, ẹ̀tánú lẹ máa máa lù now. Fún ẹ̀yin tẹ́ bá ní ìpolówó ọjà, tàbí ẹ̀yin tí ẹ ní any information tẹ́ fẹ́ fún mi, tàbí tẹ́ ní any advice or anything, but tẹ́ wò pé kẹ́ reach sí mi, ẹ pè mí sórí ẹ mú báyìí báyìí. Nọ́mbà tí mò ń lò tẹ́lẹ̀ ò lọ mọ́ o. Gbogbo wa ni mo sọ fún. Nọ́mbà tí mò ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, fóònù nọ́mbà yìí ò lọ mọ́.
Phone number yẹn, ọmọdé burúkú ó ń bojú ẹ̀yìn lọ̀rọ̀ wọn, òjò ọkọ lolúwẹ́rí máa ń pa ní. Ọlámilékan Zobo, á dáa fún yín bàbá mi o. Gbogbo àwọn tó ń wá sínú private chat mi tí wọ́n wá ń sọ̀rọ̀ kò bá kùn gbé, ẹnikẹ́ lómi wà lọ́jọ́ pé ta bá dárúkọ ẹ̀, kò sẹ́ni tó mọ̀. Òjò Ayọ̀délé bàbá mi, ẹkùn dédé àsìkò. Fẹ́yìn tí ẹ bá fẹ́ reach mi for one thing or the other, for information or for anything, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Ìwọ tó bá ní tàbí ìwọ tó bá fẹ́ pè wọlé nísìnyí, mo ń ṣe show yìí, tẹ fẹ́ pè wọlé, tí ẹ fẹ́ dá sọ́rọ̀ tó wà lẹ́yìn, ẹ lè nọ́mbà kan tí mo hotline mi ni mo pè yìí, +229 57 74 79 70. WhatsApp nìkan ni o. Tó bá pè ní direct call, kò ní lọ. Now, fún ẹ̀yin tí ẹ máa ń complain pé ẹ ní spiritual problem, ah, ọmọ yóò dúró lé ọkọ, ọkọ ọmọ yín kó fìyà jẹ ọmọ yín, kíní kan kìnì kan, igbá kan àwo kan, mo máa ń sọ fún yín wípé mi ò kì í ṣe babaláwo, mi ò kì í ṣe babaláwo, mi dẹ̀ kì í ṣe ẹni tí màá pe nọ́mbà tẹ́ máa pè sí. Máa ẹ̀yin tí ẹ ní ọmọ tí ó dúró lé ọkọ tàbí tẹ́ bímọ tọ́mọ yóò tọ́jú yín, màá pe nọ́mbà ẹni tẹ́ máa pè é sí tó jẹ́ wípé you can trust on the tilẹ̀kùn yẹn, tó jẹ́ wípé a ti láwọn tí wọ́n ti dúpẹ́, tí wọ́n ti pè wá pé, ah, ẹni tó fún wa ní nọ́mbà yìí, confirm ni. Mo fi orúkọ Ọlọ́run àlàyé búra lọ́wọ́ yín, fi búra fún yín. Ẹni tí mo fẹ́ pe nọ́mbà ẹ̀, bàbá onífá ni. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún mi, ìgbà ₦1 yìí lọ́wọ́ ẹ̀. So mi ìgbà ₦1 yìí lọ́wọ́ ẹ̀. Now, ẹ pè wọ́n sórí +234. Kẹjẹ́ kí n lọ code yẹn kó bọ̀. WhatsApp nọ́mbà ní o, 080 62 10 07 89. Lẹ́ẹ̀kan sí, àgbúgbò, ẹ má bínú, òun náà ni nọ́mbà wọn náà ni 080, ẹ máa gbọ́, 080 62 10 07 89. Lẹ́ẹ̀kan sí, 080 62 10 07 89. Nọ́mbà wọn nìyẹn, ẹ pè wọ́n. Problem tẹ bá ní, ogun tó bá tẹ mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kọ́lọ́run bá yín ṣẹ́ tú ewé àtegbò, ẹ pè wọ́n. Ìfà kálẹ̀lúyà ní orúkọ wọn. Odò àgbéwà kó ní gbé ọ̀dà.